Olùgbàlà jagun olú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Special Apostle Ẹ̀wùmí Amos Ẹkúndayọ̀, wòlíì tirẹ̀. Má sinmi láyà Jésù ọba. Hallelujah. Torí pé gbogbo ipá ní kú sí ló. Ṣùgbọ́n Kristi fún ogun rẹ̀ ká. Gbogbo ọmọ Ẹkúndayọ̀, ẹ hó ìhó ayọ̀. Hallelujah. Hallelujah. Ewé ti já lórí ìrókò, ó di gbére. Ó dàrínà kó, ó dojú àlá òwe. Special Apostle Ẹ̀wùmí Amos Ẹkúndayọ̀, má sinmi o. Àgbà ò sí mọ́, ìlú ò gbúdọ̀ bàjẹ́, baálé ilé ti kú, ilé ò gbúdọ̀ dahoro. Ewé ti já lórí ìrókò, ó di gbére. Prophet Amos Ẹkúndayọ̀ bàbá, ó di gbére. Bàbá lọ, ó lọ, bàbá lọ, àwọn ènìyàn mímọ́ kọjá sókè odò. Ó lọ, bàbá lọ, wòlíì tirẹ̀, bàbá lọ, àwọn ènìyàn mímọ́ kọjá sókè odò. Wòlíì tirẹ̀ ó dàbọ̀, àkàbàrà ni ọmọ òun bá wa. Wòlíì tirẹ̀ ó dàbọ̀, àkàbàrà ni ọmọ òwe. Ìbà Mary Olúfúnmiláyọ̀ ó dàbọ̀, máa jọ̀kan máa jẹ́ kó ló bá wa. Wòlíì tirẹ̀ ó dàbọ̀, àkàbàrà ni ọmọ òwe. Ìbà Isaac ọmọ Bọ́lájí mi ó dàbọ̀, àkàbàrà ni ọmọ ò bá wa o. Wòlíì tirẹ̀ ó dàbọ̀, àkàbàrà ni ọmọ òwe. Ìbà Israel Ọláyínká tẹwà ẹ̀. Mr Mana ọkọ̀ Bíkì Silva tẹwà wọ́sẹ̀. Wòlíì tirẹ̀ ó dàbọ̀, àkàbàrà ni ọmọ òwe. Ìbà Grace Abọ́sẹ̀dé tẹwà ó dàbọ̀ o, àkàbàrà ni ọmọ òwe. Wòlíì tirẹ̀ ó dàbọ̀, àkàbàrà ni ọmọ òwe. Ìbà Samuel Ọlábísí tẹwà ọkọ Yẹtúndé, aláṣẹ Samek Entertainment tẹwà o. Wòlíì tirẹ̀ ó dàbọ̀, àkàbàrà ni ọmọ òwe. Ìbà Mákẹ́lì tóbi lọ́ba tẹwà bàbá, àkàbàrà ni ọmọ ò, ó dàbọ̀. Wòlíì tirẹ̀ ó dàbọ̀, àkàbàrà ni ọmọ.
With special gratitude to God, the sons and daughters of Special Prophet Amos Ekundayo, Wòlíì Tirẹ̀, mourn the passing of a great father. We pray your soul rest in perfect peace. Amen. You are remembered today by all of your children.
Àkàbàrà ni ọmọ.